Ẹ ṣáà bá mi ṣọ́ọ̀bù bí nǹkan lè àtẹ̀sí ni. Ṣé ni mo ń sùn bí? Mo sùn ní. Mo sùn ní. Ah! Ọmọlọmọ yẹn. Prince Prince. Mo love ẹ dákúdákú dákúdákú. Mo ti lọ ṣe visa mi, mo ń lọ sí Tanzania. Mo ń lọ Tanzania, máa dé bẹ̀. Máa dé Tanzania. 18,000. Èmi máa dé Tanzania. Ẹ rèrò airport ni. Ẹ wúmọ̀ ní cream yẹn. Ẹ mú wa wúmọ̀ ní cream yẹn. Wúmọ̀ yẹn kó o gbolí ẹ̀dá ní bámú bámú. Èmi náà mo mú make up artist mi dání. Torí kì í ṣe tẹ́lẹ̀ lè rí make up artist ló ń bẹ yẹn láéláé. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ make up artist o, make up artist mi ń bọ̀ o. Kò ṣọ̀fẹ́ owó ni mo fi ra ticket o. Máa dé Tanzania. Mo ti lọ ṣẹ́wó. Mo ti ẹ̀dẹ̀ wa òkú bóyá àwọn bàjẹ́ ká ná náírà. Èmi náà ti lọ ṣẹ́ dọ́là. Mo lọ ṣẹ́ dọ́là, owó tuntun dọ́là. Mo lọ ṣẹ́. Máa débẹ̀, máa náwó Tanzania. Èmi máa dé Tanzania. Èmi people. 18,000. Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ bíbá? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀ bíbá? Ah, House of Farida, ó tán tilétilé gbolé ló tán bámbám. Johnson Rotimi, bẹ́ẹ̀ ni mo wà ń bí. Personality àgbọ̀tìkúyọ̀. Ọ̀hún gbọ́dọ̀ máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn káà má sí bẹ́ẹ̀. Ìyàbọ̀ a máa ṣe kinní fọmọ irú mi ò ní sí bẹ́ẹ̀. Ẹ wà ń bẹ́ o. 18,000. Àti ẹ̀ ti báyọ̀ jíjọ́ Monday. Ah, ẹ̀yin customer tẹ̀ ń wọ bíbá ẹ̀ máa ní ṣorí burúkú. Ẹ̀yin tẹ̀ kàn ju owó sínú account mi, ẹ̀ máa ní ṣorí burúkú. Ṣé lẹ́ẹ̀kan tí ẹ̀ ń sanwó sí mi, ẹ̀ kàn da owó sí mi gan gidi ni. Ah, bí àtòrí pọ̀lẹ̀ sí pé mò ń lọ Tanzania ni. Nígbà máa dé Tanzania yẹn o. Ìgbà tí mo dé embassy yẹn, mo rán àwọn protocol first lady méjì, first lady Nàìjíríà méjì, mo rán àwọn protocol àwọn náà wá ṣe visa. Aṣọ tí ẹ̀dá mímọ̀. Àwọn èèyàn mọ̀ mi Nàìjíríà yìí o. Nínú mi ń dùn ṣẹ̀. Madam, èmi náà ń lọ. Ọpẹ́lọpẹ́ mínísítà Òjò, mínísítà tó bá gba passport yẹn, àwọn náà bá mi pè wọ́n lẹ́mbàsì. Máa dé Tanzania, àwa mẹ́ta là ń lọ. Mo help obìnrin kan, make up artist mi àtèmi náà. Wọ́n ti forúkọ mi sí guest list. Mo tiẹ̀ ti níbi tá a máa jókòó, seat number wa. Wọ́n ti béèrè yàrá tá a mú láà mẹ́ta. Ti fún wa seat. Wọ́n ló tẹ̀lé pé hòtẹ́ẹ̀lì pé kí ni ah irọ́. Mi ìdè sótẹ́ẹ̀lì ibi tí wọ́n gbogbo wọn wà yẹn. Hòtẹ́ẹ̀lì ibòmí ni mo book. Mo ti book hòtẹ́ẹ̀lì mi tipẹ́. Mo book hòtẹ́ẹ̀lì mi, mo sanwó. Ẹ lè bá mi lọ mọ̀ 24 hours náà pé visa wọn, mo ṣe gbé wọlé láàárọ̀ yìí. Gbogbo àwọn kíní requirement yẹn gbò gbé wọlé. Àárọ̀ ìgan ni Fúnkẹ́ Akíndélé wá pick kíní ẹ̀. Àárọ̀ ìgan ló ṣe Fúnkẹ́. Láìpẹ́ express ló ṣe. Tóyìn Adédàmọ́lá, you love my spirit. Spirit àwa tá a fẹ̀ tá a tó bínú ayé nìyẹn. Spirit àwa èèyàn pàtàkì pàtàkì láwùjọ nìyẹn. Spirit àwa tá a lọ fẹ́. Ẹ tí ẹ kì mí kú báyìí de tàbúrò mi. Ẹ prayer for Wednesday, ibi wedding ni mo wà. Ẹni tí ò bá dùn mọ́ kó la rí mọ́lẹ̀. Mo ń lọ lọ́la. Ọjọ́ Wednesday, Tanzania la wà. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pàbúrò mi ṣe báyìí dé ní Canada ni. Àbúrò mi Tina Àdòwú Ọmọlàbàkẹ́, ẹ lọ wò, mo ṣí à Mo share lórí Facebook. Ẹ lọ wò lórí Ọba Elizabeth àti ẹ lọ wò. Mo share, ọmọ mi ló post ẹ. Everything for Ṣẹwà àbí kí ni? Ṣé gbogbo orúkọ ayé Ṣẹwà yẹn? Everything for Ṣẹwà, ẹ lọ wò bẹ́ẹ̀. Mo share ẹ bẹ́ẹ̀. Ẹ rà àbúrò mi tó ṣe báyìí dè, ẹ rí tínàdò tó ṣe báyìí dè, wàásù ló ṣe. Ẹni tó ń gbé Nàìjíríà nìyẹn o. Ẹ ṣàmọ̀gbà tó lọ Canada, Nàìjíríà ló ń gbé. Ẹ rí bẹ́ẹ̀ di ẹ̀ bó ṣe, ẹ rí bẹ́ẹ̀ di ẹ̀ bó ṣe dúró, bó ṣe dúró. Àbúrò mi tí ò ṣẹlẹ̀ ẹ̀bù kankan nìyẹn o. Ẹ rí bẹ́ẹ̀ di ẹ̀, ẹ rà àwọn ọ̀rẹ́, ẹ rà àwọn àbúrò mi, ẹ rà àwọn ọmọ mi, ẹ rí everybody, ẹ rí mọ́mísí mi, ẹ rí mọ́mísí mi, ẹ rà àwọn ọ̀rẹ́ tèmi tó wà ń bẹ̀ lọ́wọ́ kan ni, lọ́wọ́ kan ni, láti Amẹ́ríkà, Australia, Sweden. Ọ̀rẹ́ mi kan wá láti Sweden, kan wá láti Australia, kan wá láti àwọn méjì wá láti Amẹ́ríkà, méjì wá láti Amẹ́ríkà, méjì wá láti Canada, ìkan Australia, ìkan Sweden. Kẹ́ ẹ lè mọ àbúrò mi ló ń ṣe birthday o. Àbúrò mi pé mi ò lè wá, mi ò lè wá síbẹ̀ yẹn, tó dẹ̀ ní reason tí mi fi lè wá. Tẹ́yìn gan kan mọ, ẹ mọ reason tí mi fi lè wá. Ẹ mọ̀ pé ẹ̀yin kan ní mi ò kúkú ní visa Canada. Ẹ ti ẹ̀yin kan tí ní mi lè wọ Canada mọ̀. Ẹ torí ẹ ní ìwọ bá mi kọ́ kó ra ticket fún bó bá ní rí mi ní Canada, ṣùgbọ́n mi ò lè lọ Canada. Mo ní business meeting tẹ́yìn gbogbo èèyàn. Mo ti pariwo pariwo ń bí, kò ní mo fẹ́ ṣe. Ẹ̀yin kan mọ̀ pé mo ti sọ, mo ní business meeting. Ọ̀nà àtijẹ́ náà ni. Tí n bá ṣe meeting, ṣe gbọ́n ní mo fẹ́ ṣe ẹ̀hẹ́n, a lè máa sọ̀rọ̀ pé a fẹ́ lọ. Ṣó ti yé yín? Ah, mi ò lọ, but àwọn èèyàn mi pọ́n ò pé ẹ mi ní lọ. Ó ní reason. Ọ̀rẹ́ mi tó wà South Africa gan fẹ́ wá, mọ́mì tóbi, ó fẹ́ wá, but ó ṣe ìgbẹ́rù ẹ̀ yọ ló ń jẹ láká ní South Africa yẹn. Èmi náwọn èèyàn gidi lára. Ẹ rí àwọn èèyàn tó, ẹ rí nǹkan tó ń há ń bẹ̀ yẹn, ẹ rí nǹkan tó ń há, Indomie pálípálí. Àwa gbé Nàìjà wọbẹ̀ ni, àmàlà, oríṣiríṣi oúnjẹ ló wà ń bẹ̀. No, ẹ má worry, tí gbogbo fídíò everything bá jáde, ẹ máa rí, máa post, ẹ máa rí bíbà. Ó jura wọn lọ. Ẹ ra àwọn èèyàn mi tèmi, ẹ ra àwọn èèyàn mi bó ṣe ná owó ni. Ah, ẹni tí ò ṣẹlẹ̀ ẹ̀bù kankan ni àbúrò mi yẹn, ò ṣe nǹkan kan, jẹ́jẹ́ lè kàn lọ. Ìyẹn ni example wípé tírù mi bá fẹ́ ṣe nǹkan, kálẹ̀ mi Ọba Elizabeth, mo fẹ́ ṣe party, kẹ́ ẹ̀ wo bó ṣe máa rí. Ẹ rí wedding ọmọ mi yẹn, wedding tá a ṣe ń gbà COVID, ẹ lọ wá nù social media ni. Ẹ lọ wo City People tẹ́ ẹ bá fẹ́ wá lórí orúkọ mi ní YouTube, Ọba Elizabeth. Ẹ rí daughters engagement and wedding bẹ́ẹ̀ reception, ẹ lọ wo hall yẹn fúnra yín. Ń gbà COVID gan ni o, COVID gan, láyé COVID tó rinlẹ̀ gan ni mo ṣe wedding ní wedding ọmọ mi yẹn o, sí wedding tó rinlẹ̀, COVID tó rinlẹ̀ gidi gba ẹni wedding ọmọ mi yẹn tó gba èèyàn mọ̀nà. A ṣe wedding, a máa ṣọ amúgèlè, a ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ iye ambassador tó ambassador wà ń bẹ̀, minister wà ń bẹ̀, speaker House of Assembly tó jẹ́ speaker House of Assembly márùn tó ń wà, tó jẹ́ president speaker márùn ló wà ń bẹ̀ ní Nàìjíríà. Ìyàwó gómìnà wà ń bẹ̀, ìyàwó former, ìyàwó minister ó wà ń bẹ̀, ìyàwó minister wà ń bẹ̀. So ṣáwọn ṣòwò ni mo rí 62,000.
Bẹ́ẹ̀ni, torí pé wà lórí kọ́ ni o.
So Olúbùnmi ò ní I watch it live. Yes, wedding ọmọ mi, ọmọ tó jẹ́ DJ ẹ̀, Amẹ́ríkà ló ti wá. Wahab Hasan, this DJ KD kìíní kan disc náà kọ́ wọ̀nyí, ní Minnesota ló ti wá, DJ ọmọ mi. Ẹ mọ̀ iye àwọn ará Canada tó bá ọmọ mi àtọkọ ìwà ni. Ẹ mọ̀ iye àwọn ará, àwọn tó wá láti Canada, tó ń wá láti Canada, tó ń bá ọmọ mi wá, tó ń bá ọkọ ẹ̀ náà wá, tó dùn. Èèyàn kan ní mọ́mì ìsì ọ̀sán tí mi ọba ńlá ọmọ mi nìyẹn.
Àkọ́bí Bọ̀dá Àdìsá nìyẹn. Tí mi ọba ńlá, àkọ́bí Bọ̀dá Àdìsá nìyẹn. Tí mi di musician, àkọ́bí Bọ̀dá Àdìsá nìyẹn. Bẹ́ẹ̀ ni tó dùn. Honey is your son, tí mi ọba ńlá. Yes o, ọmọ mi nìyẹn. Àkọ́bí Bọ̀dá Àdìsá nìyẹn. Ẹ bá ti rí màmá sọ́ọ̀bù ṣe bí ọmọ mi nìyẹn. Ṣé ó sọ fún mi pé òun ò ṣọmọ mi ni? Àwọn ọmọ tèmi nìyẹn. Kí ló dé tẹ̀ fi ń béèrè? That's my son and I'm proud of him. Ẹnìkan béèrè lórí TikTok, ọmọ tèmi nìyẹn. Ah, àwọn ọmọ tèmi, àwọn ọmọ mi wà lórí social media, ẹ rí wọn ni. Ah, ó ní wow, wow, wọ́n ní we are proud of him too. Níbo lẹ ti mọ̀ rí? Níbo lẹ ti mọ̀ tí mi rí? Níbo lẹ ti mọ̀ tí mi rí? Ẹ rà ṣe lè 17,000. Àwa ìyá ìyàwó nìyẹn. Wọ́n máa ń pa àwọn ẹbí ìyàwó tó bá máa jáde. Bí n bá jáde, kí wá wọ́ mi lọ́wọ́, kẹ́ ẹ wá wọ́ mi padà, máa wà ń bẹ̀. 18,000 ni. Ẹ bá mi káwọn nǹkan wẹ́wẹ́ tá a ṣe ìgbà yẹn náà wà 18,000. Tó bá fẹ́ ṣe party, ó lè máa ṣọ́ máa wáyè, máa kàn gbé yín tọ̀ ṣọ́ọ̀bù wa bóyá kọ́sẹ̀ tó end gbé wa bá máa bí sí gan. Ẹ̀yin èèyàn náà lẹ́sọ̀ wá dà. I don't, you don't ṣe kíní kan any fight bíi ti báwo. You will search for him and follow him. Orúkọ tó nǹkan tiẹ̀, èèyàn kan ní ṣẹ̀wà àjọ yín jù, ṣẹ́wọ̀ ṣe níjọ yín bọ́mọ tèmi ni. You don't want any fight beyond the beauty. Ta lẹ fẹ́ bá jà ń bẹ̀? Níbo lẹ ti ń jà? Ṣébi tá a ti ń lọ ṣe ìyàwó? Èyí gan ó yẹ kẹ́ mọ̀ pé àwọn responsible people ló wà ń bẹ̀ yẹn náà. Àwa responsible people ló dẹ̀ ń lọ síbẹ̀. Ó yẹ kẹ́ ẹ̀ tí mọ̀ pé àwọn èèyàn pàtàkì ló wà ń bẹ̀ náà. Ẹbí ọmọ gan cool, cool headed people. Àwọn cool headed, àwọn tó rí wá cool là ń lọ bẹ̀. Ẹ̀bùn ṣe á sọ̀rọ̀ bí ará Tanzania. Àti múra cool headed ilẹ̀ Tanzania yóò ṣe fáwa nìkan lọ́ máa jà lọ́hùn. Tanzania kì í ṣe fáwọn jàgídíjàgan. Tanzania kì í ṣe fáwọn jàgídíjàgan. Tanzania kì í ṣe fáwọn fìtínà fa. Tanzania kì í ṣe fáwọn jàgídíjàgan. Ìlú Tanzania fáwọn èèyàn gidi ni. Ìlú Tanzania fáwọn tó kúlẹ̀ dẹ̀dí ni. Ìlú Tanzania fáwọn tó fara balẹ̀ ni. Ìlú Tanzania fáwọn torí wọn kúlù ni. Ìlú Tanzania tẹ̀ ń wò yẹn kì í ṣèlú jàgídíjàgan, kì í ṣèlú fìtínà fa, kì í ṣèlú jàgídíjàgan, kì í ṣèlú fìtínà fa, kì í ṣèlú jàgídíjàgan, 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 kì í ṣèlú fìtínà fa, kì í ṣèlú fìtínà fa. Ìlú àwọn olówó gẹ́ńkẹ́, ìlú àwọn tó lówó gidi, ìlú àwọn celebrity ní, ìlú àwọn celebrity ní. Tó o bá wo gbogbo ọmọ Nàìjíríà o, gbogbo wọn náà fẹ́ dọmọ Tanzania o, gbogbo wọn náà ń wọ́ ọmọ Tanzania o, Tanzania o, Tanzania o. Wọ́n ti rí i pé ìlú àwọn olókìkí ni, ìlú àwọn kúlẹ̀dẹ̀ ni. Ìlú Tanzania kì í ṣèlú jàgídíjàgan, kì í ṣèlú fìtínà fa, kì í ṣèlú jàgídíjàgan, kì í ṣèlú fìtínà fa, fìtínà fa. 18,000. Ṣàlàáfíà mú báyìí. Ọba fọ èrì sìn. Ìyàwó rẹ̀ Àdìsá fọ èrì sìn. Ìyàwó rẹ̀ Àdìsá fọ èrì sìn. Tanzania ó máa lápẹ̀pẹ̀. A ní ló bá dẹ̀ di lánàá ni mo bá ń wo àwọn tó lọ Tanzania, ni mo bá rọ̀rẹ́ mi before before, ló bá lọ gẹ̀ṣin ẹ, ló bá lọ gẹ̀ṣin, ló lọ gẹ̀ṣin. Táyé Bella ó ní, "Please sing again." Mo ti sing mi mọ iye gift tẹ fún mi tẹ ní máa sing.
Ó yẹ kílẹ̀ fún mi tẹ́ ní máa sìn. Mo ti sìn, ó ń sìn, sísìn sí sìn. Ń bá rẹ̀ mi before before. Mo bá rí i ní Tanzania ló lọ gẹṣin. Ọ̀rẹ́ mi before before bá lọ gẹṣin ní wọ́n pé à eré gèlè lobìnrin ṣe yìí, obìnrin tó lọ gẹṣin, má wà lọ ṣubú, má lọ ṣubú. Ló ń kù mọ́ pé Jésù gba gbogbo ògo. Ohun tó kàn dùn mí nú ẹṣin yẹn ni pé Anna ó dẹ̀ rí i pé mọ̀mísí ẹ dúdú. Ohun tó yẹ kó o jẹ́ kí ìwọ dẹ̀ pupa, ìwọ tó o pupa yẹn ló yẹ kó o wà lórí ẹṣin, ẹṣin dúdú yẹn. Ìwọ ló yẹ kó o wà lórí ẹṣin dúdú kí mọ́mí ẹṣin gun ẹṣin pupa so that fọ́tò yẹn á lè yọ. Ó ti yẹ kí mọ́mí ẹ̀ kọ́ lọ ráìmù mọ́ ẹṣin yẹn jù. Ọ̀rẹ́ mi, mi ìbú ẹ o, mi ìbú ẹ o. Ẹ ṣáà dẹ̀ ti win. Ṣèbí wọn ló win ní, wọn ló ṣáà win ní. Èbó ní mo ṣe fi gbogbo ẹ̀ làwa lójú, ẹ ṣáà fi ń láwa lójú. Torí ẹ̀ náà ló ṣe gẹṣin wọlé, ó gẹṣin wọlé, ó gẹṣin ló ń ṣe àwọn oníyà má mọ̀ rí. Ó gbógo fọlẹ̀, ó gbógo fọlẹ̀. Abẹ́ẹ̀rí òun náà bá gẹṣin wọlé ló ń ṣe bá mo ní bá ṣe mí kọ́ ó yá ló ń gẹṣin kankan, ló ń gẹṣin. Ṣá máa gẹ, má fi bàtà ẹṣin tẹ̀ mí lórí o, ní ìsìn bẹ́ẹ̀ má fi bàtà ẹṣin ni mo gbórí mi báyìí, mo yá gbé pílò, mo gbé pílò ni bí mo ṣe ń wò báyìí, mo wá gbé pílò báyìí ni mo gbé sórí báyìí pé Jésù mi, torí ẹṣin, ẹṣin bó ṣe ń tẹ orí yẹn kó má lọ tẹ̀ mí lórí, torí má ṣe ń kẹṣin yẹn gan-an ṣe náà fi ń ta àwọn èèyàn lórí. Ẹni Olúwo ṣe, Ọlọ́run ló ní Olúwẹ̀ ẹ kú wájú bẹ́ẹ̀ yẹn o, ló ń gẹ̀ṣin mọ̀ pé ẹ̀ ló ń ṣe fún nǹkan mọ̀ pé jẹ́ni wọ́n ló mọ̀ iṣẹ́ àṣẹ ó ṣàfihàn wá pé òun ìní tọ̀tẹ̀ yìí ẹ kò sí lọ́wọ́ ẹ̀. Pìrìsì ló kàn sí ẹ, Pìrìsì Àjọkẹ́ ẹ ní ń gẹṣin ló ṣe. Èmi náà máa gẹṣin n bá ti débẹ̀ yẹn báyìí, ilé àwọn ẹlẹ́ṣin yẹn mò ń wá lọ, n máa gẹṣin mi ìdẹ̀ ní ìṣubú. Gbogbo ẹ̀yin tí a bá ti fojú sí mi pé máa ṣubú lórí ẹṣin, orí yín burú, ojú yín máa fọ́n tó dé Tanzania. Máa gẹṣin yẹn. Ẹ ló ń cruise, ló ń ṣe báyìí, ló ń pẹ́pẹ́ mi, ló ń ṣe lẹ́ṣin yẹn ló ń ṣe báyìí. Anna má gbé yẹ gẹṣin dúdú mọ́, jẹ́ kí yẹ máa gẹṣin pupa kí wọ̀wọ́ dúdú sódà báyìí bá ya fọ́tò, fọ́tò yẹn á jáde. Ìgò tí mọ́mí ẹ lò ẹ̀ mú ẹṣin everything ó ti ráìmù jù, kò dáa, kò yẹ kó o ṣe bẹ́ẹ̀ yẹn. Ká ní nǹkan tó fi dáa kéèyàn mọ̀ fáṣọ báyìí pé èmi mọ, èmi mọ àjọ wà ń bẹ̀ ni. I will tell you, don't ride that ẹṣin. The ẹṣin, the horse is black, you black, no good. Ní ìbú ẹ o, ajá ti láàjà máa ti parí ẹ̀, ó ti parí ẹ̀. Mi ò tó bá ti èdè bù mí gan, kí ni? Ṣé mo lẹ́nu ọ̀rọ̀ ni? Ṣé mo lẹ́nu ọ̀rọ̀ ni? Á lẹ́nu ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ bá ara ṣe 18,000 ẹ ní ìṣorí burúkú o. Làwọn ọmọ lẹgbẹ́ ìyá yín kẹ́sì mọ̀ pé ó ṣe dáa nìyẹn. Bí wínà ṣe máa ń ṣe nìyẹn. Bí wínà ṣe máa ń ṣe nìyẹn. Bí wínà ṣe máa ń ṣe nìyẹn. Prince ló win ní mẹ́dà eléyìí, kò dẹ̀ sí bó ṣe lè hùn kò rí. Bíyà bàbá ọmọ fámìlì ìran kan, ìran ilé, ìran wọn máa ń jagun tí ìran kan dẹ̀ win. Ibà àjọmọ́ ọmọ ló win, ó ti gba mẹ́dà wálé fáwọn ẹbí ẹ̀, ó dẹ̀ ti di dandan òun ló gba mẹ́dà, ọmọ ẹ̀ ló gba mẹ́dà. Mẹ́dà yẹn tó bíi 50 mẹ́dà gba mẹ́dà. Èmi ò tiẹ̀ rí kan, ṣùgbọ́n èmi wí ni o, Jésù wí ni o, ní ìrí kankan. Ẹnu mi kò má pa mí o, kọ̀mándà.
18,000. Ẹnu mi kọ́ máa pa mí. Gbígbó ajá kì í pajá ẹnu mi. Kò sóhun tó ju tó já wọn lọ o, kò sóhun tó korò tó já wọn lọ o. Ava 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 lọ́dọ̀ yín bẹ̀yẹn. Ava ava ava, ẹ̀sùn tó fún mi ava. Aṣọ ìdáàpọ̀ 18,000. Ẹ̀yin yẹn bá mi rajà, ẹ ní sórí burúkú mi ní wá yín tì kẹ́. Ẹ bá mi rajà, ṣẹ́wọ̀n kí mo ń lọ Tanzania kí n lè rówó ná lọ. Ó dùn mọ́ mi gangan. Àjàṣẹ́ ní irú wa ṣé ẹ ráwọn àǹkárá yìí, wọ́n dúró re. Àwọn àǹkárá tí mo fi wọ̀n, ₦4,000, 4,000, 4,000 ní ṣàlóríṣiríṣi kò fi rán style. Tó bá ti bó, fọlọ́pàá mú mi. Sanni Bukky lórí, Sanni Bukky lórí YouTube, mummy, you no go Tanzania. Ọláolúwa Rónkẹ́, mama, you no go Tanzania. Mojísọ́lá, ẹ lọ ní say hi. Ah, gbogbo yín Tanzania. A ní mo ti lọ ṣe físà, ọ̀la ni máa gbà á, máa dé Tanzania. Bó sì di Wednesday, máa dé Tanzania. Mo lọ airport láàrùn, mo rò pé kí nǹkan ra ticket kò lọ. Ẹ mọ̀ pé mo rò pé bóyá free, bóyá ẹ̀ẹ́nì fi kíní wọ kíní ni. Mo rò pé bóyá free, àwọn ibi tá a máa lo passport lọ free ni. Mo ti ra ticket Tanzania, mo dẹ̀ dé airport, wọn ò dẹ̀ gbé mi. Bọ́ọ̀dẹ̀ ṣe gbé mi náà bá ní mi is not visa free, o máa lọ ṣe visa mi. Ah, kò burú tí gbogbo ẹ̀ lọ. Kí ló àwọn nǹkan òṣòro, a máa gba visa, kò le. A dẹ̀ ti pa àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Wọ́n dẹ̀ ti bá wa ṣe gbogbo everything, everything. Mo dẹ̀ ti bá ìyá ìyàwó sọ̀rọ̀, àbúrò àti sọ̀rọ̀. Mo ti bá ìyá ìyàwó sọ̀rọ̀, a dẹ̀ ti kò sí nǹkan kan mọ́, kò sí jàmù ti bẹ́ra wa, ohun tí òye wa ti láyéra wa. So máa wà ní Tanzania, àjọ wa ní ìsinmi. Táṣọ ìbá ti bó ẹ, fọlọ́pàá mú mi. Tanzania yá, 4,000. Àwọn kan ní bóyá Kòtónú náà àwọn kan ń gbà wọlé, àbí ń bo náà ń gbà wọlé, àbí wọn gbà bọ́. Wọ́n bá máa gba bọ́dà nìkan fẹsẹ̀ rìn, àní káwọn èèyàn fẹsẹ̀ rìn lọ́wọ́ tá a wà yìí. Ṣèbí kéèyàn ti dé Tanzania ni kọ́ ya fọ́tò kan tí rí kẹ́ni náà wà ní Tanzania, àbọ̀ máa lẹ fọ́tò mọ̀rẹ́ ọ̀yàn ni. Gbogbo wa la máa ya fọ́tò Tanzania, èmi gan máa ya Tanzania. Kí ló kàn wá pẹ̀lú, kí ló kàn mí kan story? Ẹ bá sọ sórí kí lóun fẹ́ sọ ń parú àwọn abá ká má lọ Tanzania àbí báwo? Àwa gbajúmọ̀ òlù ká má dé Tanzania. Ọba aláfọ̀ èrìsìn ní bẹ́ẹ̀ ní kọ̀ǹfàmà lọ Tanzania. Bó bá ti mọ̀ Ìyábọ̀ wọ́ lọ pé á sọ fún ẹ pé a ti sọ̀rọ̀, èmi àti ẹ̀ sọ̀rọ̀, á sọ̀rọ̀ lánàá, á sọ̀rọ̀ lẹ́nu. Tanzania yá, a ti ṣe físà tán. Adéọlá Fásúre, ẹ má tún dára yín làwọn ti ṣe físà, àti ń lọ. Àwọn mẹ́ta là ń lọ, èmi, makeup artist mi àti woman kan tí mo rí níbi embassy náà, àwọn ní àwọn ní tíátà yẹn ni àjọ ń lọ ni. Àwa ń lọ Tanzania tiwa ó ní. Adé airport, wọn ò gbé mi lánàá ni. Ìbí bíbi tá a ti dé airport, mo bẹ̀rẹ̀ sí ní máa wòran ní airport là. Mo wòran wòran, ojú mi ṣẹ́ pẹ́pẹ́. Mo wòran, ojú mi ṣẹ́ pẹ́pẹ́. Èyí bẹ́ẹ̀ mo ti rí ọ̀rẹ́ mi before before lórí ẹṣin, godmother, àwọn godmother ayé, mo rí wọn bẹ̀. Ọ̀rẹ́ mi before before, ẹ̀rí wáṣọ aṣọ ni Àǹkárá tó bá yà lọ́wọ́ tèmi, tó bá ti bó, ṣàfọlọ́pàá mú mi. 4,000 lélẹ̀. Aṣọ ni kò mú eléyìí, ò mú ooru mú ni. Èní Monday o. Àní Yorùbá àfẹsẹ̀ rìn, ànìkan gbé ànìkan. Èmi tí mo ti mí ní ẹ pé àní bójú rí pléènì kẹ́ ẹ̀ so mí, ẹ̀wọ̀n kí wọ́n sòyàn bí ẹrù bí ìkágò. Ẹ̀wọ̀n báwọn mọ́là ṣe máa lọ ilé ọdún tó máa mú okùn tó máa fi ń so pléènì, tó máa fi ń so mọ́tò, ẹran mọ́ mọ́tò. Àníkan so mí mẹ́nu téèlì orí òkè pàápàá ibi téèlì pléènì yẹn. Ẹ ṣáà so mí ká ẹ̀ di ẹsẹ̀ mi mú, máa dọ̀hùn. Máa dé Tanzania, èmi máa dé Tanzania. Ẹgbẹ́ olówó lẹ́gbẹ́ tiwa, ẹgbẹ́ ọlọ́lá lẹ́gbẹ́ tiwa, ẹgbẹ́ aláṣeyọrí ṣàlẹ́gbẹ́ tiwa, ẹgbẹ́ kọ̀ǹfàmà mílíọ̀nìyà lẹ́gbẹ́ tiwa. Àwa kì í ṣẹgbẹ́ free world o, ẹgbẹ́ olówó lẹ́gbẹ́. Pampam jìgìjìgì pampam jìgìjìgì pam. Ẹ bá ń kàǹkàrà wà ṣáà ti fi ìta àgbà láàsì yẹn wọ̀n ni àǹkárá fún 4,000. Ẹ fún mi àwọn ilé irọ́ ìta àgbà láàsì tó wà níbà, àwọn ìta àgbà. À èmi mo ti extend kíní àǹkárá mi. Ẹ má wọrí, máa fi hàn ní gbogbo ẹgbẹ́ báyìí lọ. Àǹkárá àti kíní lè wà bẹ́ẹ̀ mi ìráyé àti fi wọ̀nyí. Má wọ̀, máa fi wọ̀nyí láàrin ọ̀sẹ̀ kọ́sẹ̀ tó end. Ó yẹ kí n fi wọ̀nyí. Iṣẹ́ ti yàtọ̀, àwọn ará Tanzania. Àsìkò ti tó tí a fẹ́ máa gbèrè ńlá, tí a fẹ́ máa jèrè rẹpẹtẹ, tí a fẹ́ máa gẹ̀gẹ̀ dígẹ̀ dídìgẹ́ gẹ́gẹ̀dẹ̀ òun rè ẹ̀ẹ́dẹ̀ra nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ. Ìwé ní káyọ̀ ó dẹ̀ wá rìn ibi kí mo rán ẹ, èmi mo rán ẹ níwèé kà ní àbórí ẹ sórí ẹ gbalẹ̀ ni. Lọ́jọ́ kò jọ nǹkan lọ káǹkárá ló ń lọ ló ń bọ̀ tó ṣe bí ẹni tí ò jẹun láàárọ̀. Ẹ lọ ra snacks, ẹ ra mí ní kẹ́ ra drinks. Sọ́dẹ̀ lọ́dẹ̀ lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Dẹ̀ wà ń lọ ẹ̀ kò yẹ yín kẹ́ ọ máa rìn kiri iwájú yàn bíi kí ni. Àwọn tó ti ṣiṣẹ́ látàrọ̀ tẹ́mi wọ́n ti fẹ́ bọ́ ńkọ́ wá dé láti school. Nonsense. Bàbá tó ní ìwà ẹ̀, bàbá tó ń ṣe jáàmù gan, bàbá jáàmù yẹn gan, àwọn ọmọ tó tún fún lẹ́ẹ̀kejì pé kán tún ṣe jáàmù ẹ̀kejì o, àwọn ọmọ yẹn tún fẹ́ẹ̀lì òdo náà gbàjọ rẹpẹtẹ. Mo ní sẹ́ àwọn ọmọ tó ń kàwé ní ìsìn, àwọn ọmọ Nàìjíríà níbí báyìí bọ́n ṣe wà yẹn, fóònù ni ayé wọn ti bàjẹ́ sí fóònù. Ṣé ẹ rí ó ní já ẹ ó tún ti kú mi. Òdo náà ń gbà, òdo ni wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀. Tó bá fẹ́ràn, tó bá lówó lọ́wọ́ ní òṣèré, tó bá nílé, tó nílẹ̀ tó lè tà, tó bá nílé bíi méjì, ó lè ta tó onílé bíi mẹ́ta àbí méjì, tó bá lè ta ẹyọ kan láti lè fi ràn ọmọ ẹ̀ kan lọ́wọ́, wàrà àánú gbà. Èmi tẹ́ ẹ bá wo, èmi ò ráyè gbogbo kinní yẹn o. Environment ṣá ọmọ mi níbo ló tẹ lẹ́yìn kórí àní tí mi tó ń kọrin yẹn gan, àwọn èèyàn kan máa ń bèèrè pé ṣé ọmọ yìí ń kọrin ṣá, báwo ló ṣe ń ṣe láìpẹ́ báyìí? Ọmọ mi gentle gan, wọ́n máa ń ṣeré o, wọ́n ń ṣeré o, but Ọlọ́run, wọ́n máa ń ṣeré o. Ẹ wo dọ́tà mi yẹn, alálẹ̀ àti àbúrò mi oní báyìí báyìí ms kẹrẹ ó miss kẹrẹrẹ sọba jọ́nà àti jẹ, ó dùn mí gan o. Alálẹ̀ àti máa pè é, ó jàre àbúrò mi. Bẹ́ẹ̀ ni ẹ̀yẹ ms kẹrẹ rẹ̀ nítorí àjọ ń plan ni nta ọkọ̀ọ̀kọ̀ fẹ́ ṣe birthday àwọn ọ̀rẹ́ ìmídélé táwọn ọmọ ẹ̀ ti gba físà báyìí. Ọmọ ìkẹ̀dẹ̀ iṣẹ́ mọ̀ pé ìgbà tí àwọn ẹ mọ̀ pé àlẹ́ àyẹn pẹ̀lú dọ́tà mi last born, wọ́n jọ bí ìbejì ni, àfi bí ọ̀ràn. Wọ́n ìgbà físà báyìí inú ọmọ ẹ̀ òkè, wọ́n máa lọ fọ́lùdé, wọ́n máa lọ sí Canada. Tán ti lọ, tán ti múra báyìí, tá àti rí pọ́n tán ti gba físà báyìí ní close friend àbúrò mi yẹn, Fatima. Fatima, ẹ̀yin tẹ́ bá wà àbúrò mi Manchester tó máa ń tó oúnjẹ, Container oúnjẹ làbúrò mi gbé wọlé o ní Manchester. Fatima aláṣọ ní ló bá náà ti jọ ń plan ẹ̀ pẹ̀lú àwọn àbúrò mi tó gbogbo wọ́n ti ń plan àti dọ́tà mi ṣẹwà náà ti ń plan ẹ̀, náà ti ń plan mi ní ẹ̀ wọ́n ò jẹ́ mọ̀. Ọ̀rẹ́ yẹn ló mú aṣọ yìí. Ìwọ tó bá fàṣọ yìí, máa fún ẹ nọ́mbà Fati yẹn, máa fún yín nọ́mbà ẹ̀. Ọ̀rẹ́ àbúrò mi yẹn ló mú, wọ́n jọ lọ school ni, but Fatima yẹn ó ti wá, òun náà ti di àbúrò mi sí, àǹtí mi, àǹtí mi gan ló máa ń pè mí. Ọmọ yẹn ló mú aṣọ yẹn. Ọmọ yẹn mo lóun ló gbé 20, òun ló gbé 40, 20 foot container wá sí Ankara ní wá sí Nàìjíríà. Lóun ló yẹ kí n máa ta Ankara padà. That was 2020. Ọmọ yẹn òun ló yẹ kí n máa ta Ankara padà. Nígbà tí mo fún ní ọ̀nà bó ṣe máa máa tà ni mo fún kíní yẹn China, ó ṣáà ti ń rà, ó ti ń rà, pé gbé container wọlé ní àǹtí mi, mi ò lè dá jẹ ní ìtò wà nílẹ̀, mi ò gbọdọ̀ dá jẹ. Òun ti rú dé lọ́mọ ẹ ṣe mo èdè pé mo tún tà Ankara padà ń bíbá ẹni tó ṣe tóun náà ṣe 50th ẹ̀ last year tí wọ́n ti bọ́ ìbẹ̀rẹ̀ sí plan ẹ̀ ní pẹ̀lú àbúrò mi tó wà ní Vancouver yẹn àti ìyàwó ẹ̀. Ṣe mọ̀ pé ìyàwó àbúrò mi yẹn ṣe yẹn ò ń ṣe ìyàwó, mo ti dọ̀, ó ti dàbúrò mi. Bọ́ ìbẹ̀rẹ̀ sí plan ẹ̀ yẹn náà ti ń ṣe kúpù pẹ̀lú iṣẹ́ wa dọ́tà mi yẹn. Mo ní ẹ̀ nígbà tó máa jẹ́ ń gbọ́ báyìí bí ẹ ṣe ní tó sọ mo ní ẹ̀ plan is surprise birthday 50th nílùú ibi tẹ́niyẹn ò ń gbé. Ẹ má tira yẹ o, kò sí bẹ́ẹ̀ yẹ fẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ fi bò ìtẹ́ èmi àti àbúrò mi yẹn mọ̀ kò pẹ́ rárá. Ọlọ́run ìta àmọ̀ kò pẹ́ akànwá náà, èmi náà kàn máa ìdí àtẹ̀mí gbogbo wa pàápàá kan ò mú mọ́ra wọn ni. Tẹ́ ẹ bá rí birthday yẹn bó ṣe dùn, tẹ́ ẹ bá rí birthday yẹn bó ṣe dùn, ó kọjá àmì ẹ̀sìkẹrẹ o. Ẹ rí mọ́mísí mi bẹ̀, ẹ rí àwọn àbúrò mi, ẹ rí àwọn ọmọ mi bẹ̀, ọmọ ọmọ mi tún wà ń bẹ̀. Ẹ bó ṣe dùn, birthday yẹn dùn bàjẹ́ bàjẹ́ tí ò bàjá ti jẹ. Ẹ lọ, ó yẹ kí n wà Canada. Birthday yẹn dùn gan. Ó làmìlaka, ó pẹpẹ. Wọ́n tún wá lọ lo pepper red fún decoration. Ẹni tó o bá lọ wòjú, tó o bá lọ kíní kan, pepper red, Indomie báyìí, pálí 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 pálí. Àwa gbé Nàìjíríà lọ sílùú òyìnbó ni pálí pálí. Wọ́n hàn nǹkan dànù dákúdákú dànù dànù. Party tó pẹpẹ tó sinẹ́ gidi, ó pẹpẹ. Àbúrò mi máa pè ẹ́, ànáyẹ o, ànáyẹ, ànáyẹ. Mo fẹ́ lo oríkì àbúrò mi o, Àyìnkẹ́ Àdé yìí, ànáyẹ, ànáyẹ jù, ànáyẹ làbàkẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ló ṣòro. Owó Vancouver gan mọ̀ pàlejò kan wọlé. Báyìí yẹn dùn. Sùnbọ̀ Ọláwọ́n ní I like the decor of the party. Ah no, ṣe mọ̀ pé fídíò yẹn ṣe wà ń ṣe live, ó kàn ṣe mọ̀ òun ń ṣe live. Nígbà tí mo fẹ́ pa wọ́n torí mi lè sùn, mi ì rí kankan, wọn ò fún mi l'update. Lẹ́yìn tí mo dé láti ṣọ́ọ̀ṣì àti sọ̀rọ̀ tí mo ti kí wọn tó ti ń wo tí mo wá lọ sùn torí ẹ mọ̀ nígbà máa jí lóru mò ń pé ẹ gbà mí, mo tètè sùn kí n tiẹ̀ lè ṣe live, kémi náà máa wò wọ́n pẹ̀lú live. Mo bá pe gbogbo wọn ní gbogbo wọn ti fàájì tí náà mo kẹ́ ẹ gbà mí, ṣẹ wà mú ẹ bá ṣẹ wà ṣé o wà ń bẹ̀ yẹn tó bá update mi ní sí mọ́ mi kí wọ́n ju tán live mọ́ mi bò tẹ́ o máa tán live. Mo fẹ́ rí ẹ, èmi lèmi rí ṣẹ́fẹ́ mi lèmi bí ẹ, mo fẹ́ tán live, mo fẹ́ rí yín bẹ́ẹ̀. Gbogbo wọn kàn rẹ́ rí i pé àbírú wàhálà ò lélẹ̀ náà ṣe òun ó kù tí mo pé òun máa dà lé lórí torí tó bá jẹ́ ìyá àlìyá yẹn, tó bá yẹ pé torí mo ní kọ́ máa pè táyé kan pè ìyá àlìyá, ìyá àlìyá ló máa sọ pé ẹ bá mi tán live o, ẹ bá mi tán à ó máa pariwo. But immediately tí mo ti sọ ṣe àpè ṣàwà tí ó bá jẹ́ lómi ló gbé fóònù fún ìyá àlìyá bẹ́ẹ̀ yẹn, bá mi tán live ṣáná sí, mo fẹ́ rí ohun tẹ́ ẹ ṣe, ló bá tán live bí o sùn bẹ́ẹ̀ ni mo wú ọ báyìí, mo jẹ́ kẹ́kẹ́ ìkẹ̀kẹ́ ìkẹ̀kẹ́.
Mo jí láàárọ̀ yìí, lọ́kọ mi sọ fún mi pé èmi ò jẹ́ kóun sùn. Mo níṣẹ́ bó ti sùn bí wọ́n ń bò sùn lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní òkìní yẹn ń ta sóun lé. Mo ní ọkàn tiẹ̀ náà wà ń bẹ̀ ni. Ẹ wò lẹ́dẹ̀ yẹn dùn gan, ó pẹpẹ, ó sinẹ́ dànù. Mo wò báyìí, inú mi ń dùn ní mo ké ẹ kú oríire o. Inú mi ń dùn, inú mi dùn gan. Èèyàn lè ṣe party yẹn tó pẹpẹ sinẹ́. Wọ́n wá ń jó, everybody jó báyìí. Ah, àwọn àbúrò mi last, tẹ́ ẹ bá rí gbogbo àbúrò mi tó wá láti Amẹ́ríkà, àwọn àtìyàwó wọn, àwọn, ah, everybody, ilé kún ní ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ilé kún ní ṣẹ̀ṣẹ̀, tí ilé kún dáadáa, ó pẹpẹ, ó sinẹ́ gidi. Ah, máa fi máa fọba lé lọ́tún la Tanzania yá gbọ́. Ah, Sùnbọ̀ọ́lá, àwọn náà wà wọ́ ẹ ti wo fídíò. Tí fídíò bá jáde, kò yẹ yín, tí fídíò wọn bá jáde, ẹ máa rí. Ẹ ṣáà rí i pé well organized party. Ẹ ra wọn tó máa ń record yẹn ni nílùú òyìnbó, confama gbogbo ẹ̀ ló dúró dáadáa. Ah, wọ́n ní they spend money no. Ah, àwọn àbúrò mi, àwọn àbúrò tèmi nìyẹn, àwọn àbúrò mi nìyẹn. Ta ló kò sẹ́ni tó wà ní Vancouver tí ò mọ àbúrò mi tó wà ní Vancouver yìí? Kò sẹ́ni tí ò mọ̀ ìyàwó ẹ̀. Kí ló fẹ́ fi kún? Ẹ̀dùn náà, mo kàn máa ń béèrè ẹlòmíì tó ń sọ̀rọ̀ àkànní, kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? Àwọn family tèmi ò sí nínú pé ohun ọba ńlá a máa ní ta nìyẹn, ta nìyẹn. O jábúrò mi, o jẹ́ anywhere, Ọlọ́run máa ń gbàbẹ̀ fún, máa ń gbalẹ̀ ibẹ̀ fún wọn ni ìṣètẹnu. Ó kọjá àjàgbàjàgbà. Ẹ̀rọ rẹ̀ mi tó wá láti Minnesota náà ni. Wọ́n ní yes, it's popular. Àbúrò mi tó ń gbé bẹ̀yẹn, ó popular. Ẹ rà àwọn ọ̀rẹ́ àbúrò mi tó wá láti UK, tó wá Fatima yẹn, UK lè ṣàgbé mi, Manchester. Yẹmi, ó wá láti Calgary. Ọ̀rẹ́ àbúrò mi kan yẹn náà wá láti Montreal. Àwọn tí Montreal yẹn wọ́n tó márùn. Àwọn ọ̀rẹ́ tó wá láti Amẹ́ríkà, tí bá kà àwọn tó jẹ́ schoolmates àbúrò mi tó wá láti Amẹ́ríkà tí mo mọ̀, wọ́n á fẹ́ tó 20 or 25. Ọlọ́run, àwọn èèyàn jáde gan, àwọn èèyàn wá gan. Àwọn ọ̀rẹ́ mi wá láti Sweden, kan wá láti Australia, kan wá láti, méjì wá láti Amẹ́ríkà, àwọn méjì wá láti Canada. Mi ìsọ̀ǹta ni tí n bá sọ ẹ máa, èrò yẹn ti máa pọ̀ jù, you understand? Èrò yẹn máa pọ̀ gan. Ah, ó pẹpẹ, ó ready gan o, ó sinẹ́ gangan o. Ẹ ó pẹpẹ, ó sinẹ́, ó ready gan. Igbó bá máa dẹ̀ máa kọ ẹni bá máa compare party àbúrò mi, kó bá fẹ́ compare mọ́ tiẹ̀, àbò fẹ́ pé kí náà ṣe gan, lọ gbé tiẹ̀ síta, káà náà gbé kárí tiwa. Ó pẹpẹ, ó sinẹ́, ó jura wọn lọ. Ẹ̀rọ àyàn ṣe náwó ni ẹ̀rọ àwọn èèyàn tó ọ̀tọ̀ ẹ mọ̀ tó máa ń ṣe party, ohun tó máa fi mọ̀ pa àwọn èèyàn, tó máa fi mọ̀ pé àwọn èèyàn wọ́n ṣe kínní. Wọ́n ní Mama Ọbanla family is not small o, their last born na brother. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, wọ́n wà, òun náà wà ń bẹ̀. Last born mi wà lamẹ́ríkà, òun náà wà ń bẹ̀, òun náà wá síbẹ̀ níbẹ̀, òun àti àwọn ẹ̀ wò ṣe mọ̀ time tó bá ń jó yẹn, kò kàn yẹ kó kàn jò lásán. Ẹ get irú àwọn ọmọ tán wọ, àwọn ọmọbìnrin tí gbogbo wọn ṣọrúkọ náà yẹn, ọmọ kéékèèké, àwọn ọmọ irú daughter mi, last born mi, àwọn ọmọ àbúrò mi yẹn, àwọn ọmọ àbúrò mi míì, àwọn ọmọ Yẹmí tó wà ní Calgary, gbogbo wọn, àwọn yẹn náà kóra àwọn jọ náà, àwọn set wọn nìyẹn. Àwọn ọmọ àbúrò nìkan la kóra wọn náà, kóra wọn jọ bẹ́ẹ̀ yẹn. Kò yẹ ẹ sàn, àwọn ẹnìkan náà kóra wọn jọ bẹ́ẹ̀ yẹn. Káwá ní ẹ kí orúkọ àwọn ìyá wọn, ìyá wọn, ìyá wọn, ẹ get, àwọn yẹn náà kóra wọn jọ bẹ́ẹ̀. Káwá sọ pé ó pẹpẹ, ó sinẹ́ o. Ẹ rí mo ṣe ẹ yín yẹn notice pé ojú mi kàn tiẹ̀ ń dá sùn. Èmi fúnra mi gan, èmi fúnra mi gan, ah, mo pẹpẹ. Àwọn ará Tanzania, àwọn apẹpẹ gan, ah, apẹpẹ. Ẹ mo ṣe waiting, waiting ava. Mo fẹ́ ẹwẹ́ yẹn máa lọ sí mi gàrí. Ah, wọ́n náà àti fẹ́ pé ava.
Ẹ́fà àwọn kan máa búyàn. Kí lẹ dúró, kí mo ṣe fún ìtẹ́ ń pè mí lágbà? Ṣé mo bú yín ni? Mi ì búyàn, èmi ṣeré tèmi ni. Cruise level la wà ń bí báyìí, cruise level. Ẹni máa ṣe nǹkan nílùú òyìnbó láyè tó lọ indomie àtàwọn ẹ bá ẹ mọ bí indomie ṣe lọ bí lọ anamáyọ̀wá container indomie ní anamáyọ̀wá máa ń gbé container container. Ah, àwọn yẹn ti lówó dànù dànù. Ṣèbí iṣẹ́ tí mo ṣe rí ni kò burú, ẹ bá wọ̀ rí. Ó dùn gan, ó dùn gan. Àwa tààrà ẹ jọ torí Ọlọ́run o, kéèyàn má dà mí láàmú. Tí bá ti dé Tanzania, mo jókòó mi gẹ́gẹ́ ni o. Ẹ jọ torí Ọlọ́run, kéèyàn má dà mí láàmú, kéèyàn má dà mí láàmú. Èmi àtọ̀rẹ́ mi before before àkúkú jàmù àbí torí bẹ́ẹ̀ gbà tá a tiẹ̀ sì ń já ni, ṣé mo lè lọ bẹ̀? Àwọn ọmọ ẹgbẹ́ àfẹ́ ìlú mi pa àwọn ọmọ ẹgbẹ́ ẹ mọ̀ fún àwọn pọ̀ jù mí lọ. Ọ̀túnla ni àwọn ọmọ ẹgbẹ́ yẹn á fẹ́ lù mí pa. Èmi gan fúnra mi ò dẹ̀ fi bẹ́ẹ̀ gbádùn. Kò sí nǹkan tí máa ṣe. Olórí wọn ni máa kó lẹ́sẹ̀ ló kàn, olórí wọn máa kó lẹ́sẹ̀. Ẹ rò pé wọ́n àyè lè jà, kò lè jà, kò lè dá mí mú. Tó bá kàn jà, kò lè dá mí mú. Ìyá ẹ kàn ń dánnu ni, kò lè dá mí mú. Òun ni máa kó lẹ́sẹ̀, òun ni máa target. Kábọ̀ sọ̀ sí kò jẹ́ bá mi jà. Kí la tiẹ̀ ń jà fún ná? Ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ ẹ dúró. Kí là ń jà fún ná? Kí ló fàjà? Kò sí ń tà ń jà. Mo sọ gbogbo ẹni tẹ́wà lórí ìkànnì táwa yìí, kò sí ẹ̀hún kan tí mo bá yà. Mo fọlọ́run búra, mi bá ẹ̀hún kan. Èmi ò tẹ̀lé bí anybody jà, torí pé number one, ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ máa jà, ìjà ò dáa. Mo dẹ̀ wá jókòó, kí ló fàjà? Nígbà tí mo rò lọ, tí mo rò bọ̀, number one, ìtó tó jẹ́ important thing tí mo kọ́kọ́ ronú síbẹ̀ ni pé number one, tó máa ní ẹ̀ṣẹ̀ mi jù lórí social media yìí ni pé bóyá ọ̀rọ̀ òṣèlú, ẹ get ibi tí mo ti ń gba òṣèlú. Number one, number one, òṣèlú yẹn kẹ̀dẹ̀rẹ̀. Ká ní mo wá fẹ́ campaign this time, ká ní mo fẹ́ campaign, that is orí ẹ̀fẹ́ bá wà fún mi. Ṣé ẹ rò pé mo lè ṣerú campaign ti tẹ́lẹ̀ yẹn mọ́? Mi ì lè bá àyàn ṣọ̀tẹ̀ lórí pà ń ṣe ọ̀rọ̀ òṣèlú. Mi ì lè campaign, mi ò lè ṣe kí wọ́n, ah, no, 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 because number one, nígbà tó bá campaign tó ń ṣe, tí wọ́n ń tó ń lo gbọ́ energy ẹ, tó kó gbogbo brain ẹ, torí ẹ ń kàn gbá, torí ẹ ń gbá yìí lórí ọ̀rọ̀ òṣèlú, tí rẹ̀ sì bá délẹ̀, tí gbogbo ẹ̀ délẹ̀, tí kìíní gbogbo ẹ̀ délẹ̀, gbogbo ohun tó sọ yẹn gan-an náà, àwọn ẹ̀mí ọ̀gá, àwọn tó máa jẹ́ kínní, òun náà máa lò against ẹ. Wọ́n á ní ẹ̀rí àtàwọn tán ti lùsì tẹ́lẹ̀ tó tún wá sáré wọnú ẹgbẹ́, òun náà máa lọ ẹ̀rí. Wọ́n máa ń gé fídíò náà, máa ń gé ohun kiri. Wọ́n á ní ẹ̀rí, ẹ̀rí, ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀rí. Àwọn aláfisùn báyìí máa máa ṣe kiri nìyẹn. Wọ́n á lo ọ̀rọ̀ ẹnu, wọ́n á tún fi against ẹ. Èyí àkọ́kọ́. Tán bá pín àwọn ẹni tí ò bá lè rìn kiri kò lè jẹun òṣèlú. Ṣọ́ọ̀bù mi mo dẹ̀ máa ń jókòó sí. So kí wá ní kí àwọn máa dààmú kiri nígbà àwọn jẹ́ ṣọ́ọ̀bù mi mo wà. So mi má máa ṣòṣèlú náà, máa forí orí pípé ṣe ni. Ẹni tí máa campaign fún á jẹ́ èèyàn tó ṣe dáadáa fún èèyàn nílùú. Ẹ lè rí mi kí n máa ṣe irọ́ o. Ọjà mi, iṣẹ́ ọwọ́ mi náà tó mi jẹ, mi ìdára mi láàmú. Èsì tí ẹ yóò mọ nǹkan tèmi sọnù lórí pa ìrànjú ojú orí social media. Ẹ mọ tí mo sọnù. Èmi sọ nǹkan nu. Ẹlòmíà ní màdàmú ti yẹ ká ẹ ti gbàgbé. Kò ṣeé gbàgbé. Owó ni 07060403600, 07060403600. Ẹ̀yin tẹ́ ẹ nídìí nọ́mbà mi ẹ̀, 07060403600. Yes, veritable wa cinema, veritable wa. Mo náà wà kàrá ńlá gan. 07060403600.
Tẹ́ bá fẹ́ rajà lọ́wọ́ mi, mo fọlọ́run bẹ̀yìn, tó bá yẹ pé first customer ní, tẹ́ bá send message sí mi tó jẹ́ voice, mi ò ń ṣí o. Òfin tèmi yẹn, mi ní ṣí wò, mi ní dáhùn, because number one, máa ti rò pé bóyá ẹni yẹn fẹ́ ṣépè fún mi. Mi ò ń ṣí. Tẹ́ bá fẹ́ rajà, ẹ bó ṣe kẹ́ ẹ má mọ̀ type náà, ẹ type anyhow, màá ti mọ̀ pé fẹ́ rajà ni. Mi ò ń ráyè máa gbọ́ voice bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ yẹn, ẹ̀yin gan náà lẹ sọ wá di ńlá. So iṣẹ́ òṣèlú ń sìn, mo máa forí pípé ṣe ni láti ìsìn máa ṣe campaign gan, you understand? Tán bá bẹ̀rẹ̀ sí pín sìn, wàláì, wọn ò ń pín nǹkan, wọn ò lè pín nǹkan kankan yàn. Àwọn tí òṣìṣẹ́ náà ń pín nǹkan fún, àwọn náà ń pín nǹkan fún. Ọjà mi mo dẹ̀ ń tà, mo ń fèsì gẹ́gẹ́ ń fèsì business mi. Àkọ́kọ́, ìjà orí social media àkọ́kọ́. Ẹ̀kejì, bóyá Sanni Bukky yìí ń sìn, ó ń bá Wùnmí Adéníyì yìí jà, wọ́n jọ máa jà. Wùnmí Adéníyì ọ̀rẹ́ mi ni, Sanni Bukky ọ̀rẹ́ mi ni. Ìgbà ẹni mo wá ní bóyá mo kàn kí Sanni Bukky, Wùnmí Adéníyì wá ní à ẹ rí, ó ti ń gbèjà. Irọ́ o, mi ò gbèjà ẹnì kankan. Wàláì, mo fi Jésù Kristi búra, gbogbo èèyàn ní tèmi, gbogbo èèyàn tèmi. Ìjọ làbíkẹ́ Jagaban ṣe bẹ́ẹ̀ dì, ẹ rí kí n celebrate. Ṣé mi celebrate ẹ? Mo celebrate ẹ. Kí lorúkọ Yèyé Kúdí yẹn náà ṣe bẹ́ẹ̀ dì? Ó tiẹ̀ ti gbàgbé mi rí later, mo rí, mo celebrate ẹ. Mi ò rẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ dì tí mi ní celebrate, mi ò rí, máa celebrate ẹ. Àwọn tèmi àti wọn dẹ̀ jọ ti gbà tó jẹ́ pé àjọ gbà tó le gidi mi. The problem I have is, ẹ lè expect mi kí n lọ mẹ́ni yẹn kí n celebrate ẹ, àfi tẹ́ni yẹn bá send message yẹn sí mi, "Tomorrow is my birthday o, celebrate me." Mo mọ̀ pé ní yẹn fẹ́ celebrate òun ni, ṣùgbọ́n mi ì báyàn kankan jà ń bíbà. Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ orúkọ mi sẹ́gbẹ̀ẹ́. Mi ì ní ọ̀tá kankan, mi ì ní. Kí ni mo sọ fún yín? Mi ò ní ọ̀tá kankan. Adétọ́lá ọ̀rẹ́dẹ̀ èèyàn yìí tèmi, sister mi tó gbáàsì, mi ò lé èèyàn kankan jà. Ọ̀rẹ́ mi before before àjà náà àjà. Ṣé nítorí mo owó rí ẹ̀yin gun ò rí ni mo ní ó gẹ̀ṣin ẹṣin tó gùn yẹn, mo ló ó pẹ́pẹ́ mi, ó ń ṣakọ torí ó ti wìn. Mo sọ bẹ́ẹ̀ náà, mo ló pẹ́pẹ́, ó ń ṣakọ, mo sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ní ẹṣin tó gùn yẹn dúdú, ó jẹ́ kójú ẹ̀ dúdú, yẹ kó lo ẹṣin dúdú. Ó yẹ kí àná gùn tó kí àná gùn tó dúdú, kóun wá gùn tó pupa, sóyà bá ya fọ́tò, fọ́tò yẹn á lè yọ. Ṣé mo bu mí ìbù? Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi before before. Yeah. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ṣé àròpá a lè já? A máa pàdé ní Tanzania, a máa pàdé. Èmi ò bí èèyàn kan jà mọ́, mo fi Ọlọ́run búra, èmi ò lè bá wọn jà lórí ìkànnì ta. Ṣùgbọ́n tí èèyàn bá bá mi jà, tí báwọn kò ń bá mi jà, tí mo kọ́ ẹni bá mi jà, tá mi ní dá lò. Èmi ọba ní Elizabeth, one woman mopo ni èmi ní Ọlọ́run mi ní. Èmi máa bú ẹni yẹn débi tó jẹ́ pé bí ọba èmi gan náà lẹ́nu, ṣé mi ò lẹ́nu tí máa fi bú yàn ni? Ohun tó máa ṣe ojú pé kán bọ́ ọkọ mi lọ pẹ̀lú àdìsọ́lẹ̀ tí mo lára kò tí ẹ̀ kí lè tiẹ̀ kàn yín, kò kúkú rí yín. Ẹ rí àwọn èèyàn tí ń ṣàṣẹ ní ìsàlẹ̀ aláǹkárá yẹn pàtàkì pàtàkì. Mi ní wá kí náà ń wá, kí lẹ wá rà fèmí? Ẹ wò ah.
Wọ́n máa microwave ẹ̀.
Wọn ò ṣe ní microwave ra dáadáa o. Kí ló mì kẹ́ra dúró nǹkan bẹ́ẹ̀, wọ́n ní microwave.
Kíláàsì ni kí n máa tẹ̀lé yín débẹ̀ kó tó di kó máa bá yín ṣe.
Sọ fún wọn bẹ́ẹ̀ pé tí ò bá rí wo ee sàn bá ti fún yín ní kinní, ẹ bá máa lọ sí Capitol. Ó mọ̀ pé kò bí mind.
Bẹ́ẹ̀.
Kò sí etí mi lè fi èmi ò wo, mo lè fi 10,000 wá ₦1,000. Ọyọ́ tí n bá fi bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú wọn, ó máa gun báyìí kan. Àwọn ọmọ nǹkan tí mo rà lọ́wọ́ wọn lójúmọ́ ni, àbí ta ló rán wọn ń ṣẹ́? Àwa tó ti ẹ̀jẹ̀ náà là ń lo, tó yẹ pé kìíní là ń lo àtò generator yìí tí ò lò, tí ò lè tan generator rádaràda. Ẹ ṣe máa fa àwọn, ẹ máa fi kinní sí, ṣé ẹ máa gé eku, ẹ máa yọ lára wa náà ni. Ẹ ṣáà fi ṣáǹsì ayége ìwọ̀n wa. Miss Berry, I be waiting for your video since.
Ẹ wò mí, ìjọ sáàdé ó rẹ̀ mí ní ṣeré. Ah, stress ọjà yẹn pọ̀, ẹrù bí àmọ̀ ń ṣeré ni. Ah, stress yẹn pọ̀. Tẹ́ ẹ bá rí ọjà tá a tún ti jájọ ńlẹ̀lẹ̀. Ah, ẹ wò, máa fún wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ fún wọn tó wà lórí Facebook. Ṣe rí, ṣe rí, èmi ò àwọn. Ẹ wò, ẹ wò, mo máa sọ fún yín pé ẹ wò, ṣe báyìí, a ti change bí báyìí. Àwọn ti Facebook ẹ, mo ti fi wọ̀n yín. Èmi ò ṣeré, àwọn ò ṣeré ń bí. Ẹ ṣáà rí ẹni tí Facebook rí, torí ẹ̀yin tí TikTok ẹ tí n bá lọ change ẹ ní ìsìn, mo lè máa wọ́n máa tàn nù. Ṣe rí ẹ̀yin tí YouTube, ṣe rí, ṣe rí ọjà aláṣẹ ìjà ló wà lẹ́yìn? Ṣe rí ilé ẹ wá kọjá aṣọ ìyá yìí lẹ́ o, èmi ò dáràn o. Ṣe rí, mò ń bọ̀, ẹ máa rí bí mo ti ṣe ṣe àǹkárá section mi. Ẹ yẹ kó di kí. Ah, ọ̀rẹ́ mi olówó, ah, ó pè ìyàwó honourable tani tani ìyàwó ọmọ ọ̀rẹ́ mi Abímbọ́lá George Biscuit. Ẹ má bínú, sister mi, ẹ má bínú. Èmi fúnra mi máa pè yín padà sí fúnra mi tí wọ́n yẹ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ̀yin yẹn má bínú. Ẹ wò, ah, ẹ ti fowó da orí, ẹ ti fowó da brain mi jẹ. Àmì ó jàre. Wùnmí Adéní, ẹ ṣe. Ó yá yá yá, kí lorúkọ wo? Ó yẹ ṣe àwọn, ẹ tún ṣe àwọn nẹ́ẹ̀sì ọ̀dà yẹn dẹ̀hẹ́. Lọ gbé fan kan jáde, fan yẹn lọ sí airport. Sọ pé wá, sọ pé ará Egypt, ará Egypt wá òkè ó tiẹ̀ dá òun ló ní ginger ẹ̀. Gbé ginger yẹn wà wá, gbé fan yẹn sí ọjà. Aṣọ wọn kù kan, aṣọ tó ọjà wọn tó gbé lọ sí airport ó kẹyọ kan ẹ̀ kó pé ọjà woman ń gbọ́n máa gbẹ́rù lọ sí airport láàárọ̀. Èmi gan mọ̀ pa ẹ bá mi gbá gbẹ́rù wọn ń gbọ́n máa gbà ṣe ọ̀dà woman yẹn tó mẹ́rin lọ́wọ́ mi mọ̀. Tẹ́ ẹ bá ní ọ̀dà, mo fọlọ́run bẹ̀yìn. Tó bá yẹ pé wá ra nǹkan mi, ẹ wá fẹ́ ní ká gbé, ẹ máa update mi pé madam, ọjà mi nǹkan báyìí, nǹkan báyìí, ẹ resend ẹ̀ sí mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ah, ẹ̀yin èèyàn wà lórí ìkànnì táwa, ẹ̀yin lẹ́yìn kí n máa fa àwọn olóṣèlú ṣakọ bẹ́ẹ̀ gbà kan ni máa ti máa ranjú kiri, máa ti máa ranjú. Wọ́n ní your peace of mind náà, èmi peace of mind tẹ́ ẹ bá rí stress ọjà ló ṣe mí. Stress ọjà kì í ṣe stress ọjà, stress ọjà. Mi lè tún máa tún travel, ẹ mọ̀ pé wàhálà yẹn. Ah, stress ọjà ló ṣe mí. Kò dẹ̀ sí bí ìṣe gbọ́dọ̀ má travel, torí tẹ bá rí ọ̀dà tó ti wà lọ́wọ́ mi, àwọn tó ń mú aṣọ party, ah, yàtọ̀ sáwọn tó mú aṣọ party, meeting tí mo ní gangan, meeting tí mo ní, ah, tó tọ́ ni. Tí n bá dé ṣáà mọ̀ pé ẹ fúnra yín máa mọ̀ pé yes, òótọ́ woman ní mi, meeting yẹn wà important. Ẹ máa rí fúnra yín náà, ẹ rí àwọn tí mo lọ bá ṣe meeting. Iṣẹ́ tí yàtọ̀ pọ́n ti sún mi ò ráyè ẹjọ́ mo yẹn ti ẹ wù lẹ́yìn pé kí o gba kájọ máa wówó, you understand, kájọ máa wówó pé mi pé ìlú yẹn, kí ni mo lè ṣe ń bẹ̀ ẹ̀yin, kí ni mo lè ṣe ń bẹ̀ yẹn, kí ni mo lè ṣe ń bẹ̀ yẹn, ìjà kí lèèyàn ń jà ẹ ní ìsìn kí Kẹ́mi Abọ́lájí àti Ràfíà Sanni, Ràfíà tí Ọláìtàn Sanni, àbíkẹ́ tí ẹ̀bùn àwọn ti Facebook méjèèjì kọ́ mọ́ Ràfíà Ọláìtàn Sanni àtòdùsànyà Adéròǹkẹ́, bí mo ṣe ní wọn lórí platform mi, kí n wá wọn kan jà, ẹ bá lura yín, kẹ́ ẹ lura yín, kẹ́ ẹ fojú ara yín má ti ẹ má jà. Kábọ̀ mi má máa ní kẹ́ ẹ má jà gan, ṣé mi máa rí i pé mi ò rí yín ni ẹ jà àárẹ̀ máa wòran kí ló kàn á tàjà. Ṣùgbọ́n mi ì ní dá sọ̀rọ̀ anybody tí o kàn. Ọlọ́run má jẹ́ ẹni tí ò bá ti bú mi, tí ìṣòpẹ́ ni ẹ bu wá bú mi fúnra rẹ̀, ó bú mi, ó bú mi, kí ló kàn mí àti ẹ? Ẹ wúrọ̀ àwọn olórúkọ kan báyìí tó máa ń wá sórí platform tá a máa type, tá a máa ṣe irú àwọn yẹn. Ìkan láàárọ̀ ńgbà tí mo rí message, mo rí lánàá, mo fún ní èpè dáadáa tẹ́ni kinní kankan wòye yẹn ó wá.
Ń wẹ́ni tó máa bá ọ̀tá onírú mi, ń wẹ́ni máa bá mi sùn mọ́ nínú ṣọ́ọ̀bù mi. Tẹ́ bó tẹ̀ ṣe nìyẹn, tẹ́ bá lórí ẹ̀ bó ṣe rí, ẹ mọ bí ẹ mọ kẹ̀kẹ́, ẹ mọ bí síìtì kẹ̀kẹ́ ṣe máa ń rí tó máa ń ṣe báyìí. Ẹ mọ̀ tí kan máa wọ báyìí tó máa orí ẹ̀ ṣe rí gan nìyẹn. Bí ìgbà tí ìyá ẹ̀ padì mọ́, wọ́n ṣe padì mọ́ orí ẹ̀ yẹn, ó yọ wájú báyìí, ìkan lọ báyìí, ó wá ṣe gan sẹ́yìn. Mo ní àpérè olórí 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 gbàgùn gbàgùn, irú ẹ̀ náà là ń wí. Mo bú, inú mi dùn, mi tẹ òun pé mi block ẹ̀. Nígbà òdílé ló wá ṣẹ̀wà tí wọ́n á sọ̀rọ̀ ẹ, ó sọ̀rọ̀ ẹ̀ ládé Tinubu, ó tẹ̀ tí wọ́n á gbé kíní Tinubu. Mi ìmọ̀ tó ń pa mi, ìmọ̀ tó pọ̀ ẹ̀ ń bẹ̀. Nígbà mo jáde Tinubu, ó wá ní kò pokùnso. Mo tún fún lépè sí dáadáa, mo ṣe wà block ẹ̀. Mo fún lépè, ọkàn mi ẹ̀wọ̀n kí àwọn afún yàn lépè kọ́kàn yàn balẹ̀. Irú ẹ̀yin lórí burúkú ẹ̀ tẹ́ bá ti wá, máa paralẹ̀ fún yín lépè ní lórí platform. Bó bá ti kórìí burúkú wá, máa yá fún ẹ lépè, èpè yẹn máa wọnú gan. Ọmọ kéèyàn ṣépè fún yàn, kọ́kọ́ yàn dẹ̀ balẹ̀. Ṣé kò yé yín? Máa dẹ̀ ṣe fún ìyẹn, wà òkè fún mi. Mi máa wá sórí kí ló kàn mí. Ẹ bá àjà kẹ, ẹ bá búra yín. Èèyàn kan búra kí wọ́n á ní ẹ kíní kan ṣẹlẹ̀ lẹ́nu kíní kan, kí wọ́n á ní ẹ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, mo fẹ́ analyse. Ṣé lórí tó wà lẹ̀ mi, iṣẹ́ tó wà lẹ̀ fún mi látàárọ̀? Tẹ́ bá wo èèyàn tó ti wọnú ṣọ́ọ̀bù, mo fi títóbi Ọlọ́run búra, èèyàn tó ti wọnú ṣọ́ọ̀bù àná, àwọn tó sanwó fún mi, Jésù gan mọ̀ pé owó tí mo gbà lánàá yẹn ó wù jù. Alọ́kọ mi sọ fún mi pé ìwọ tó kì gbowó ń jọ Sunday di àwọ tó gbà yẹn ń ṣe ló yẹ kó send gbogbo yẹn, send ẹ̀ sí company account níwò kíni. Àwọn tó rajà, sẹ́ni tó rajà tó san, ẹni rajà 550,000 kò má sanwó, ẹnìkan náà tó sanwó dàbí pàlàjà banjú náà, about five of them lánàá. Wọ́n ń da owó yẹn bò mí níjọ́ Sunday. Èmi ò mí kàn fáwọn owó fún wọn, mo kàn ń wo owó wọn báyìí. Mo lẹ́yìn ẹ̀ pẹ́ńbẹ̀, tó bá di lọ́la máa ṣe. Èní mo ṣe ń dá wọn lóhùn, èní mo ṣe ń dá wọn lóhùn pé mo confirm owó wọn èní. Èmi tí mi ò ráyè máa rojọ́ gọ́tà dọ̀tí wọ́n ṣe mú wọn fà lóko, wọn fà lóko, kí lè kàn mí? Kí n tèmi ti gẹ̀ ṣọ́wọ́n ilé kan náà ni wá ni mi ní dá sí, mi ní dá sọ̀rọ̀ yìí. Wàhálà kó o búya mi àbí kí lórúkọ tàlẹ́ tí máa kó bọ̀dà Àdìsá, bọ̀dà Àdìsá ò bá ti lè wà dé lóhùn, mi ì lè dáhùn, mi ì ráyè. Bọ̀dà Àdìsá kẹ́ẹ̀ tí mo bóyá rí bọ̀dà Àdìsá, mo wí wá bú bọ̀dà Àdìsá kí n lè mi torí kí ni ìwọ ló mọ ohun tó rí tó fi bọ̀dà Àdìsá. Báwọn kò dẹ́ ẹ lóhùn, báwọn kò bá dẹ́ ẹ lóhùn, mi ní dá yín lóhùn. Bó búya mi, mi ì dẹ́ ẹ lóhùn. Máa fi kúrúsì tajà mi lọ ní mi ráyè ẹjọ́. Ayé yẹn ti kọjá. Ká máa sọ pé òbu alébó lóṣèlú kan, ó bẹ́ nìkan, ó bá bó lóṣèlú, ó bá bó lóṣèlú tán, kó tún bẹ́ẹ̀ ní í ṣèlú, kó bú ọmọ Nàìjíríà kankan mi, ó bá bọ́ anybody kò wọ́n ẹ̀ kó bú ẹni bá máa dáhùn. Bóyá ẹni máa lọ pé ẹni bá jẹ́ obìnrin kó lọ pọkọ ẹ̀ àbáwọn family ẹ̀, kẹjọ máa bára yín sọ. Bá jẹ́ obìnrin ẹ àbí ó bóyá ọkùnrin ló bú ẹ, kóun náà pé ìyàwó àtàwọn ọmọ ẹ̀, kẹjọ máa takùrọ̀sọ. Mi ò ìyẹn ti tó, insult yẹn ti tó. Ah, ọmọ ìyá ara mi ò, insult yẹn ti tó, tóbi sincere. Mi ìṣeré o, insult yẹn ti pọ̀ jù, insult yẹn ti tó. Kí ayé bá máa ṣe kí mi ráyè ẹjọ́ ẹ sún síwájú. Òótọ́ ni ẹ mo ṣe ẹ mo ń dọ́pàlà ni. Bẹ́ẹ̀ àìsàn máa ń fọ́ tẹ̀dí mi rìn ni díẹ̀, ó máa ga, ó máa ń fine sí. Ìgbà tí mo ní ọ̀rẹ́ mi pé ṣé ìrùn bọ́kọ mi kí ló ní ilé kún wọn kò ṣe mí. Gbogbo tó ètò fi fine lẹ́nu ọjọ́ mẹ́ta mi, à á gbọ́dọ̀ fine látàgbé wa láàyè sọ́kàn. Alpha, ó dàbọ̀ o. Alpha, àwa Tanzania, ẹ̀yẹ èèyàn Tanzania yá lọ́tún la máa wà ń bẹ̀. Alpha, Alpha, Tanzania I come. Tanzania I come I see, I come I see. Ẹ wo ìgbà yẹn lẹ máa lọ gé fídíò ibi tí mo ti sọ pé ọ̀rẹ́ mi oògùn ẹṣin ojú. Tí n bá rí ẹ̀yin tẹ́ máa ń fi tẹ́ máa ń lọ gbé fídíò, tẹ́ máa lọ gbé ojú tèmi, kẹ́ ẹ gbójú ọ̀rẹ́ mi, kẹ́ ẹ wá lọ gbójú ra sẹ́gbẹ̀rẹ̀, kẹ́ àwọn kan á máa bú mi, kán máa ṣépè fún mi, àbí kán máa tí n bá rí tí wọ́n bá ṣe fún mi báyìí, tí n bá borí platform yẹn, máa pe àwọn ọmọ àwọn ẹ̀wọ̀n kan, data boys, ọmọ progressive ló pọ̀ jù bẹ́ẹ̀. Bá pè wọ́n jọba, ìbá ní kán lọ bá wọ́n ba platform yín jẹ́ ni. Ẹ má Mi ò bá ọ̀rẹ́ mi before before jà o. Èmi àti ẹ̀ ò jọ jà o, torí ìgbà ilẹ̀ máa jọ pé ìgbà ilẹ̀ máa lọ gbé fọ́tò wa, lẹ́ máa mú mi bú nìyẹn náà dẹ̀ máa bọ́ ta, ló wà máa ranjú kò, ló máa mú sìgá, ló máa mú mi bú. Ẹ bá mi sọ fún o, mi ò bú o, mi ò bá jà o. Tó bá dẹ̀ bú mi, èmi náà máa bú padà, èmi náà máa bú padà, tó rárá kan gáàsà gbogbo bó ṣe ń fi mí gẹ̀ẹ́sì, tó ń gun orí ẹṣin, tó ń ṣakọ sí wa lórí kìíní yẹn. Tèrè ò ti wìn, tèrè ò ti wìn, tèrè ò ti wìn. Èmi náà wìn, èmi náà wìn ní wìn jura wọn lọ ní. Ẹ̀yìn tí gba mẹ́dà, ẹ̀yìn gba mẹ́dà, Prince ló jẹ́ ẹgbà mẹ́dà, ọmọ ológun yẹn ló jẹ́ ẹgbà mẹ́dà. Ah, Prince wo Prince, ẹ̀yìn ẹ̀ mọ́ wa o, ẹ̀yìn Prince lèmi wá o. Tọ́ba ní káàtó ní ìsìn, ẹ̀yìn Prince lèmi wá. Àwa tí ń Prince, ẹ̀yìn tí ń Prince, ẹ̀ show love. Ẹ̀yìn tí Prince nìkan ni o, ẹ̀yìn tí Prince ní ká ẹ̀ show love o. Ẹ̀yin tí ẹ̀yin ológo tó bímọ ológo, bàbá ológo tó bímọ ológo, ẹ̀yin tí Prince, ẹ máa show love. Ẹ wọ́n yẹn tí wọ́n ti ń show love, ẹ bọ́ yẹn ń ta, bọ́ yẹn ń ta gift fún mi. Àwọn tí Prince náà show love yẹn o, àwọn tí Prince náà show love yẹn, ẹ rí wọ́n ń dàbò mi gan lórí TikTok sí. Àwọn tí Prince náà show love yẹn o, àwọn tí Prince náà show love yẹn o, àwọn tí Prince náà show love yẹn. Àwọn tí Prince ní mo wà, Prince ló win ní, Prince ló gbádé wálé wá fún yín. Ọmọ ọmọ náà bá gbádé wá, ara winner náà ní, ara winner náà ní. Ṣùgbọ́n Prince ọmọ mi ni, ọmọ tèmi ni. Ó ti kọ́kọ́ ṣe ọmọ mi kan tó gbé wá fún ìyá tó jáde. Ó dẹ̀ sá ti ń gun, ó ti ń gun kí náà pè ṣe ló ń gẹ̀ẹ́sì tútù pa bá ń ṣe báyìí. Ah, má bínú èmi, ah, má ṣe mi gan, èmi gan ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ti ẹ̀tún ṣe dàdó yẹ kó tún padà lọ láàárọ̀, kó tún lọ gẹ̀ẹ́sì yẹn ni, kó tún ṣe báyìí. Àwọn ẹṣin yẹn dẹ̀ mọ́ bọ́ ṣe ń tẹ orí ọ̀tà mọ́lẹ̀ lánàá báyìí ṣe. A ní mo bẹ́, mo kó pílò méjì ni mo ní eléyìí ẹṣin, àwọn ẹṣin eléyìí ṣe náà ń tẹ̀yàn lórí mọ́lẹ̀. Ẹ má tẹ̀ mí lórí mọ́lẹ̀. Mo yá, mo dọ̀jì ẹ̀ ọ̀nà lọ gàtò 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 gàtò. Mo kàn rí tán tún gba ibì kan lọ ní ìlú kan lọ́gbà lọ lọ́ lọ tẹ orí ẹ, mo gbé ẹ fọ́ orí ẹ, ẹ fọ́, ẹ fọ́, ẹ fọ́. Mo yẹ pátákó ẹṣin. Pátákó ẹṣin tó bá là mọ́yàn lórí báyìí bí ẹ tó tí pátákó ẹṣin yẹn tó bá fi tẹ orí yẹn báyìí, èèyàn ò lè ṣe oríire mọ́. Ọlọ́run ló ní kí n dọ́ọ̀jì pátákó ẹṣin. Irú ọjà tata láàárọ̀ ẹ̀, olú ẹ̀ máa lè máa tarú ẹ̀. Jésù ṣeun, adúpẹ́. Jésù tí ó ti gbogbo. Ah, ẹṣin burúkú lọmọbìnrin yẹn gbé wọlé, ẹṣin dúdú àtẹṣin pupa.
Ní tìtorí ẹ̀ka dákẹ́ ẹ́ ojúmọ́ kan, ìròyìn kò bá kùn gbè, ìròyìn tí ó dùn mọ́yàn nínú òun lẹ́ẹ̀ mọ́ gbọ́. Kidnapper tuntun ti ń ta ọkàn àwọn dókítà, nọ́ọ̀sì, wọ́n ti ń pẹ̀lú àwọn kidnapper láti ṣe kíni, láti kidnap. Ẹni ó bá ti kidnap, wọ́n á test ẹ̀, tọkàn tí ẹ̀ bá máa ṣiṣẹ́, wọ́n á pa, wọ́n á tún gba ransom, wọ́n á fly ọkàn ẹ̀. Ẹ kú gbọ́ tó ní Punch lọ ṣàlàyé fún eléyìí ò ṣe wọ́n ní wọ́n pé eléyìí ò ṣèròyìn ẹlẹ́jẹ̀. Ẹ bá wa fọ́ sí ìgboro ayé. Mo gbọ́ tuntun tuntun tún rẹ̀ o, tuntun lélẹ́yìí. Ẹ wá raṣọ léèsì wà. Mi ò ń mọ àwọn aṣọ tó yẹ kí n display, ṣùgbọ́n tẹ bá pè mí, màá fi wọ́n hàn yín. Ẹ select tẹ bá fẹ́. Léèsì náà wà. A manage space níbí ni. Ẹ wò ó, àwọn léèsì kan lẹ̀ ń wò standing. Ẹ jẹ́ yìí kúrò. Ṣẹ́tírí, ṣẹ́tírí báyìí. Ọdún yóò yẹ, iléyá ti dé, iléyá ti dé, iléyá ti dé. Ẹ wò ó, léèsì ni mo láwọn another colour, another design. Ẹ jẹ́ wá turn camera, ẹ lè rí dáadáa. Ṣé ti rí báyìí? Léèsì ni ó wà available yìí tẹ́ bá ti fẹ́. Léèsì wà, àwọn àǹkárá, fáìfáì àǹkárá. Ẹ wo aṣọ ló kún gbogbo kọ́nà ń bíbà, aṣọ ló kún bíbà yìí. Tẹ́ bá gbọ́ pé kékeré kọ́ lọ múra mọ́, aṣọ tí ń bá ó yapa síbí. Ẹni wọ̀n tẹ́ bá ti fẹ́.
Tó bá jẹ́ lace ni, àwọn kaftan lace, àwọn búbù mo ní tó jẹ́ lace, white lace wà, àwọn damask lóríṣiríṣi tẹ máa fi rock ọdún iléyá, tẹ lè wọ̀ lọ sí wedding, ẹ lè wọ̀ lọ sí naming ceremony, ẹ lè wọ̀ lọ sí birthday. Kò sí occasion tẹ lè rock àwọn aṣọ tí mo ní lọ. Mo láwọn fine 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 fabrics. Tẹ bá dẹ̀ ṣe raṣọ, ẹ máa ra àwọn wig tẹ máa fi lò náà. Ẹ tún ẹlẹ́dàá yín ṣe. Ẹlẹ́dàá ṣe pàtàkì, ó ṣe kókó. Mo láwọn wig lóríṣiríṣi, àwọn human hair, àwọn sample ni mo kàn sí yọ fún wa níbẹ̀ yẹn. Wig ló kún òkè ní bíbáyìí, wig ló wà lókè yìí, wig ló wà ńbẹ̀. Tẹ bá fẹ́ kí n turn camera síbẹ̀, I will do that. Kẹ́rí àwọn wig wà. Ṣàṣà ni tẹ fẹ́ fi tún ara yín ṣe tí Lady K ò ní. Jewelries ó wà, purse ó wà, wig ó wà, aṣọ ó wà, bàtà nìkan nínú gbogbo ohun tóbìnrin fi ń ṣe ẹ̀ṣọ́, tó fi ń ṣe oge, bàtà nìkan ni mi ò ní. Gbogbo ìtókù available ni. Ẹ rà kí n tètè bá yín send ẹ̀ lọ́lẹ̀ kó dowó. Mi ò ṣe kò gbà. Ọdún yóò yẹ. Iléyà promo, iléyà promo gbàǹjo. Ebi fún ara mi báyìí, gbàǹjo iléyà promo. Ebi fún ara mi, iléyà promo gbàǹjo. Ẹni bá lè rà mí, ẹ kówó lé mi. Gbàǹjo iléyà promo, ẹ̀yẹ ṣáà ti kówó fèmí. Ṣe ti gbọ́? Ẹ kówó fún mi bí mo ṣe máa post ara mi tí màá pack ẹ̀ sínú carton, màá pack ara mi, màá délé yín láyọ̀. Abiyamọ ní kọ́múlé láńtà. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ ají o. Ogun ò ní kó wá lu Yorùbá. Ẹ má jẹ́ ká bá wọn nàgẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká gọ́ra wá, ẹ má jẹ́ àfiná sórí òrùlé sùn. Ipa yóò ní ká wa. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items wa, ẹ̀yin tẹ́ fẹ́ àwọn àgbo iléeṣẹ́ TL, ó ti dé o. Odidi one big carton ni wọ́n bá yí gbé wá. Gbogbo ẹ̀yin Lady K, mo fẹ́ àgbo, Lady K, mo fẹ́ àgbo. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, kẹ́dóbò dáadáa, ẹ̀dóbò léyà, ẹ̀dóbò léyà, òbòlóbò ń jẹ́. Ẹ má jà ṣe bínú, ẹ má yẹ ká ṣe bí innocent. Ẹ jọ, orúkọ tó lọ ń fún nìyẹn, kò lórúkọ méjì, bẹ́ẹ̀ dẹ̀ ni kò lóúnjẹ méjì tó ń jẹ. Òun ní àgúnmu diabetes, diabetes confam one. Òun rèé láti iléeṣẹ́ TL Natural Herbal. Ó ti wà available ní Canada ń bí. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà lẹ ti fẹ́ lọ rà direct látọ̀dọ̀ wọn, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Òun ní tí jẹ̀díjẹ̀dí lélẹ̀, jẹ̀dí tó pa yín lóko yẹn, jẹ̀dí tó pa gbogbo sex organs yín yẹn, jẹ̀dí yẹn máa disappear, ẹ̀ tún gbùrú ẹ̀ mọ̀. Tí jẹ̀dí lélẹ̀, tí manpower, pakurumọ kóodo dáadáa, kóodo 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 kóodo, pakurumọ. Mo dàgbà, mi ò lè dóbò mọ́. Bàbá ńlá rọ ni ẹ tí wọ 100. Tẹ bá wọ 100 gan, ara yẹn sì máa gbéra, wọ́n máa bá yín jókòó léṣo ẹ, tẹ́yìn náà dẹ̀ máa ṣe kí ni, tẹ́ ẹ mọ̀ dún bíi baby, tẹ́ máa dún bíi baby. Tó bá ti jókòó léṣo yín, tẹ́ bá ti wọ 100, ẹ wọ́n máa bá yín jókòó léṣo, ìṣó á dẹ̀ máa ṣe kí ni, á máa dúró re síbẹ̀, wọ́n á máa gun ni. Òun ní manpower. Gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa mọ́, ń tẹ́ máa lò ní. Gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ lé yín síta, gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ jẹ́ kẹ́ máa lọ wá ọmọ kéékèèké kiri tó máa bá yín ṣe kíni, tó máa bá yín togi sáàrò yín, ẹ má gbà o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, kò dáa o. Ẹ wò ó, ohun tí daddy máa lò lélẹ̀, fún ara wọn lọ́ máa kigi sáàrò yín, fún ara wọn lọ́ máa kigi sí. Òun ni àgúnmu ni, ṣíbí kan ní lọ́sẹ̀ lọ́ máa fi lo manpower yìí, confam ni. Kọ́ dẹ̀ máa ṣe kíni, kọ́ máa gbádùn yín lọ ni. Yes, spiritual items. Kí ló ń ba ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sí nínú ọkàn mi. Irú ogun wo ló ń bà yín lẹ́rù? Challenge wo lẹ ní tẹ́rù ń bà yín? Aláwo lẹ ńlá tẹ kẹ́mi sókè? Ta ló ń kórìíra yín tínú yín bàjẹ́? Ta ló ń bínú sí yín? Ta ní ẹ̀ṣẹ̀ tó lè ṣe òun tó dẹ̀ ń rọ́gó? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn spiritual items tẹ́ lè lò, àjẹbìdán confam one, ó wà ń bíbà. Ṣé back to sender work lẹ́fẹ̀ẹ́ ni, àbí àgbélépọ̀tà, àbí arọ́bí, àbí ẹ̀bẹ̀ àwọn àgbà? Gbogbo ẹ̀ ní Lady K ní, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà ń bí. Ẹ jẹ́ kí n tútọ̀ kámẹ́rà sí ibi àwọn spiritual items wa. Òun ní ṣe ti rí aláwọn spiritual items lóríṣiríṣi, òun la ní. Ó tún wà láwọn ìsàlẹ̀ náà. Tó bá jẹ́ nǹkan fà náà ni ẹ bá need, ó wà. Àwọn ọṣẹ lóríṣiríṣi, Ó depend lórí nǹkan tẹ́yin bá ń face, ó depend lórí challenge yẹn. Kò sógun tó wà láyè tí pàdúrà ò lè ká. Ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà lé wa. Ogun tí pàdúrà ò ní ká kò ní mọ̀nà lé wa. Kò sẹ́ni tí ò lógun o. Ológo ló máa ń lógun. Ó wá kù sọ́wọ́ èèyàn, tó bá jẹ́ pé ògo ló fẹ́ mú, tó bá jẹ́ pé ogun ló fẹ́ mú. Ṣùgbọ́n wípé o ní ògo, ò ní lógun, ẹ jọ̀ọ́, ẹ tún lọ béèrè pé Lady K sọ wípé bàbá làárọ̀ ni. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Méjèèjì jọ máa ń rìn papọ̀ ní. Ogun àtògo jọ ń rìn ní. Ó wá depend tó bá wá wùn ẹ́ láti mú. Ìwọ tó bá jẹ́ pé ogun lóhùn ẹ̀ mú, jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, má tọ́jú ara ẹ̀, kò pàtẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ mi kú bá tèèyàn jẹ́, kó jókòó sójú kan, kó má ṣe kí ni, kó má múra sọ́rọ̀ ara ẹ̀. Ìwọ tó bá jẹ́ pé ògo ló fẹ́, ó tún wá kù sí ẹ lọ́wọ́. Wàá ṣe kí ni? Wàá dira ni, wàá tọ́jú ara ẹ, wàá lo ohun tó yẹ kó lò. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn spiritual items ní oríṣiríṣi àwọn iṣẹ́, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Hamilton. Kò síbi tí mi ò kí ń send ọjà mi sí. A ní òróró ìṣẹ́gun, a ní òróró àánú, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ ìtúdè, ọṣẹ aṣínà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mélòó la fẹ́ kà? Ogun ayé gbogbo wa máa ṣẹ́. Tó bá sì jẹ́ àwọn lọ́fíńdà náà ní, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Tó bá jẹ́ àwọn Holy Michael ní, ó wà. Etí iṣẹ́ wà, ó wà. Etí oníṣẹ́ nínú, ó wà. Miss Paris, gbogbo size ni mo ní, from the big size to the small size, ó wà available. Òun ní big size Miss Paris pátápátá lélẹ̀. Bákan náà dẹ̀ nìyí, Holy Michael big size ó wà, Divine Grace big size ó wà, 77 ńlá ó wà, ọ̀nàlà ńlá ó wà, Back to Sender ńlá ó wà, Mercy ńlá ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò sí iye tẹ fẹ́ tí tẹ bá ní Lady K, mo fẹ́ Holy Michael 30, wàhálà ìmá kọjáde fún yín nílé. Ní agbára Ọlọ́run, máa kó fún yín. Mi ní sọ lọ kábọ̀. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn sí tí wọn ò sí. Ẹ mo lè má display gbogbo ẹ̀ tán torí ààyè, but mo níbi tí mo load wọn sí. Yes, mo níbi tí gbogbo ẹ ṣe kí ni tó wà. So ẹ pè mí, kẹ́ patronize mi. Ní orúkọ Jésù, ogun ayé wa ṣẹ́. Ní orúkọ Jésù, àní gbàgbà tí àdúrà. Ní orúkọ Jésù, ayé ò ní mú wa. Ní orúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ wá. Ní orúkọ Jésù, a ò ní ríbi. Gbogbo májẹ̀mú ibi tó ń bá wa rìnrìn àjò àti ọjọ́ pípẹ́ wá, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Gbogbo ọwọ́kọ́wọ́ tó ń yọ ayé wa lẹ́nu, ilẹ̀ ńlanu gbé ọwọ́ náà mì. Ilẹ̀ ńlanu gbé ọwọ́ náà mì. Ọwọ́ tó ju ọwọ́ lọ, agbára tó ju agbára lọ, ó yá, kó ṣe kí ni, kó ṣẹ́ ogun ọwọ́ náà, ká di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn purse lóríṣiríṣi designer colour, àwọn yẹn náà tún wà lọ́nà báyìí látọwọ́ sí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn set of jewelries, gbogbo ẹ̀ Lady K ní. Ojú òní tìyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell yín, ẹ kẹ́dẹ̀ bá wa pín ètò yìí síta. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ẹ ṣé gan, ire o.